Ẹ tún káàbọ̀ sórí Ààfin Ìmọ̀ lórí ìkànnì Àgbàwábúra Gbéwì Òṣìọ́rí.
Gbogbo ìtàn pátápátá ló ní ìbẹ̀rẹ̀ tirẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ kú dédé àsìkò yìí, ẹ sì tún káàbọ̀ sórí àkọ́tún Ààfin Ìmọ̀ fún tòní. Ààfin Ìmọ̀ fún tòní ni yóò máa dá lórí Wọlé Ṣóyínká tó gba àmì ẹ̀yẹ òǹkọ̀tàn lítírésọ̀ àkọ́kọ́ nílẹ̀ adúláwọ̀ àti lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Gbogbo tìbútòrò àgbáńláyé ni ó milẹ̀ tìtì lọ́dún 1986 nígbà tí Wọlé Ṣóyínká di àkọ́kọ́ nílẹ̀ adúláwọ̀ tó gba àmì ẹ̀yẹ òǹkọ̀tàn lítírésọ̀ nílẹ̀ Nàìjíríà. Ṣóyínká ló kọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwé ìtàn àròsọ, ewì, eré pẹ̀lú ọgbọ́n orí eléyìí tó mọrírì àṣà ilẹ̀ Nàìjíríà. Ó kọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwé òṣèlú, àṣà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ìgbìmọ̀ tó ń rí sí fífi àmì ẹ̀yẹ náà fúnni nígbà náà ni wọ́n mọrírì ipa rẹ̀ lórí ọ̀rọ̀ àṣà àti ìfarajìn rẹ̀ sí ìdájọ́ tó tọ́ nípa fífi àmì ẹ̀yẹ náà dá lọ́lá gẹ́gẹ́ bí òǹkọ̀tàn lítírésọ̀ tó dáńtọ́. Àmì ẹ̀yẹ náà ni kì í kàn ṣe àmì ẹ̀yẹ lásán bí kò ṣe ọ̀nà àti ṣe ìdánimọ̀ agbára ìtàn àròsọ ilẹ̀ adúláwọ̀. Nípa àmì ẹ̀yẹ yìí sì rèé, Ṣóyínká ló ti wá pé ọ̀pọ̀lọpọ̀ àwọn òǹkọ̀tàn àtàwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ilẹ̀ Nàìjíríà àti ilẹ̀ adúláwọ̀ níjà. Ó ṣàfihàn pé àwọn ohun ilẹ̀ adúláwọ̀ tó ń jáde pẹ̀lú ìgboyà ló lè làgbójá àgbáńláyé, tí àṣeyọrí rẹ̀ yìí sì jẹ́ ohun àmúyangàn fún ilẹ̀ Nàìjíríà nínú ìtàn àṣà ilẹ̀ adúláwọ̀. A ò ní rí jù báyìí lọ lórí àfihàn fún tòní. Ẹ tún pàdé wa lórí àkọ́tún mìíràn fún àfihàn. Tèmítọ́pẹ́ ọmọ búlúgbé ọ̀dọ́mọdé pèdèpèdè tọ́lọ́run bá fòyà àgbà tálẹ̀ lónìí títí ìgbà mìíràn táwọn aláǹfààní àti pàdé káfíńrà tayọ̀ káfí pàdé, ó dìgbà kan náà o.
Ẹ ṣeun o tẹ̀ǹtẹ́ ti gbọ́ wa látòórọ̀. Mo lérò pé ẹ̀yin náà ti mọ tẹ́ ò mọ̀ nípa bàbá wa ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká. Bó ti rí gan-an nù. Àwọn iṣẹ́ ìwádìí wa ń tẹ̀ wájú o, kò tí ì dúró. Níbo lẹ tún fẹ́ ká kán lù? Bẹ́yìn náà bá wá nífẹ̀ẹ́ sí i, tẹ́ ẹ fẹ́ máa gbọ́ àwọn iṣẹ́ ìwádìí wa lọ́lọ́kan ọ̀jọ̀kan, ẹ rí i dájú pé ẹ tẹ̀lé ojú òpó yìí, ẹ like, ẹ share, ẹ subscribe, kẹ́ ẹ sì bẹ̀rẹ̀ sí ní máa follow wa. Ààfin Ìmọ̀ ń tẹ̀ wájú o, kò dúró síbẹ̀ o. Ẹ rí i dájú pé ẹ darapọ̀ mọ́ àwọn ojú òpó wa.
Hello, my people. Na me be Aroyoba. If you never subscribe to my YouTube channel, Agbawabura Biewoseri, you are wrong. Make you go there now now and subscribe. Thank you.